Bassirou, ààrẹ tọ́jọ́ orí rẹ̀ kéré jù lórílẹ̀‐èdè Senegal, ti gorí àlééfà. Ní báyìí, ààrẹ tuntun lórílẹ̀‐èdè Senegal, Ọ̀gbẹ́ni Bassirou Diomaye Faye, ẹni ọdún 44, 44 péré, ti gorí àlééfà gẹ́gẹ́ bí alákòóso tọ́jọ́ orí rẹ̀ kéré jùlọ nínú ìtàn ìṣèjọba orílẹ̀‐èdè náà. Nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2024 yìí ni wọ́n ṣèbúra wọlé fún ààrẹ tuntun yìí ní agbègbè Diamniadio tó wà nítòsí Dakar tí í ṣe olú ìlú orílẹ̀‐èdè Senegal. Ṣáájú ni Bassirou ti gbégbá orókè nínú ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lórílẹ̀‐èdè náà lọ́jọ́ 24 oṣù kẹta ọdún yìí, nígbà tó fẹ̀yìn ààrẹ tó wà lórí àlééfà tó ń díje fún sáà kẹta rẹ̀, Ọ̀gbẹ́ni Macky Sall jọlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbò tó fi gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ tayọ ti ààrẹ ọ̀hún. Bẹ́ẹ̀ sì rèé, àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ní ààrẹ tuntun yìí ti wà fún ọ̀pọ̀lọpọ̀ oṣù látàrí bí ìṣàkóso Sall ṣe sọ ọ́ sátìmọ́lé fún ẹ̀sùn ṣíṣe alátakò síjọba àti kíkó àwọn èèyàn jọ láti da ìlú rú. Ọkùnrin náà kò láǹfààní láti ṣètò ìpolongo àti kàmpéènì, bó tilẹ̀ jẹ́ pé ó ti gba fọ́ọ̀mù láti díje kó tóó di pé wọ́n jù ú sátìmọ́lé. Kò sì ju ọ̀sẹ̀ 2 péré tí ètò ìdìbò sípò ààrẹ yóò wáyé ní ààrẹ àná Macky Sall tú òun àti Ousmane Sonko sílẹ̀ láhàámọ́. Ó fún wọn ní oore ọ̀fẹ́ àánú òṣèlú, àmọ́ Bassirou làwọn aráàlú fìbò gbé sípò ààrẹ. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ tó báwọn èèyàn orílẹ̀-èdè náà sọ lẹ́yìn tí wọ́n búra fún un, ààrẹ Bassirou Faye ní ìlérí tóun ránu mọ́ jùlọ fáwọn èèyàn ní láti ṣe àtúntò orílẹ̀-èdè náà kóun sì mú ìgbà ọ̀tun wá. Ó lórí èyí lòun yóò ṣiṣẹ́ lé lẹ́yẹ òsọkà, àwọn èèyàn yóò sì rí ìyàtọ̀ rere gidi. Ìyàwó méjì ni ààrẹ ẹlẹ́sìn mùsùlùmí yìí ní, àwọn méjèèjì náà ni wọ́n sì wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti òsì rẹ̀ gbágbáágbá nígbà tí wọ́n ń búra wọlé fún un. Ẹ ó rántí pé ọ̀pọ̀ ọdún ní orílẹ̀-èdè Senegal tó jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, West Africa, bíi ti Nàìjíríà fi wà lábẹ́ ìjọba ológun tí wọ́n sì ń ti ọwọ́ ológun kan bọ́ sí òmíì kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò ìjọba democracy lọ́dún díẹ̀ sẹ́yìn. Pẹ̀lú ìdùnnú làwọn èèyàn orílẹ̀-èdè Senegal fi túyáyá jáde láti ṣàyẹ́sí ààrẹ tuntun yìí lásìkò ìbúra rẹ̀, wọ́n sì fojú sọ́nà fún ìgbà ọ̀tun. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.